Lórí àwọn tó máa ń sọ ìran oríṣiríṣi lórí íńtánẹ́ẹ̀tì, Bàbá Adébáyọ̀ ti jáde o. Wọ́n ní àwọn tó máa ń sọ ìran oríṣiríṣi láti máa fi dẹ́rùbà àwọn èèyàn àbí láti máa fi wá owó lórí íńtánẹ́ẹ̀tì, wọ́n ní eléyìí láti dẹ́kun o. Wọ́n ní láàrin ọ̀sẹ̀ yìí làwọn rí àáfàá kan tó tún gbé Saheed Òṣùpá àrùn tó ní Saheed Òṣùpá máa kú ní on the 10. Wọ́n lẹ́yìn kan ló send ẹ̀ sáwọn, làwọn bá wọ pé à káwọn béèrè enquiry lọ́wọ́ Olúwa. Làwọn bá béèrè lọ́wọ́ Olúwa, lolúwa ní Saheed Òṣùpá ò tí ì ṣetán ikú o. Wọ́n ní kó má bẹ̀rù, ó tún lè béèrè lọ́wọ́ àwọn àfáà ẹ̀ o. Bẹ́ẹ̀ dẹ̀ náà tún sọ pé àwọn president ìlú kọ̀ọ̀kan náà máa lọ láàrin ọdún yìí. Ẹ̀yin tèmi, ẹ wá nǹkan fìdílé, ẹ fìdílé nǹkan. This is CrossBlog XTV. Don't forget to subscribe, like and share. Ẹ jẹ́ ká gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé lẹ́nu Wòlíì Adébáyọ̀.
Ọlọ́run bá mi sọ̀rọ̀ gan nípa ọdún yìí.
God told me something concerning this year.
Mi ì fẹ́ báwọn tó wà lórí tó ń sọ àsọtẹ́lẹ̀ jábàjábá jábàjábá.
I don't want to mix up with those that are just giving prophecy anyhow.
Èmi ń fi ohun ọ̀rọ̀ òkùnkùn ó fi sọ àsọtẹ́lẹ̀.
Some are using the voice and the words of darkness to give prophecy.
Èmi ń sọ àsọtẹ́lẹ̀ àjẹ́.
Some are giving prophecies of witches.
Àwọn aláàfáà àti babaláwo sọ àsọtẹ́lẹ̀ lọ́rọ̀ mi dùn.
Islamic clerics and herbalists, they give their prophecies.
Aláàfáà kan ti ẹ̀ sàsọtẹ́lẹ̀, ẹnìkan ló send kinní yẹn sí mi láti ìlú òyìnbó.
An Islamic cleric gave a prophecy. Someone sent it to me from overseas.
Ó ní, "Bàbá, ẹ wo nǹkan táláàfáà yìí ṣe."
He said, "Sir, look at what this Islamic cleric did."
Ó ní Saheed Òṣùpá yóò kú ní on the 10 January.
He said, Saheed Osupa will die on the 10th of January.
Ó sì jẹ́ time tí mo gbàdúrà lọ́wọ́ lẹ́ni yẹn.
And it was the time I was praying that that clip was sent to me.
Mo wá wádìí lọ́dọ̀ Ọlọ́run.
And I asked from God.
Olúwa ní má dá lóhùn.
The Lord said, "Don't answer him."
Pé ikú ò sí wájú Òṣùpá o.
That there is no death before Saheed Osupa.
Òṣùpá náà máa gbọ́ o.
That Osupa should hear wherever he is.
Olúwa ní kò sí kú wájú ẹ.
There is no death before him.
Tó bá fẹ́ lọ fún bá àwọn aláàfáà ẹ lọ bọ́ wọn.
If you want to go and feed your Islamic clerics,
Sọtẹ́lẹ̀ wa ti wá di yẹ̀yẹ́ di.
Prophecy has now become ridicule. What people say for the fun of saying it.
Ṣé ẹ rí kókó ohun tó yẹ ká ṣe jù lọ́dún yìí?
The main thing we ought to do this year
Bí kò ṣe pé ká jẹ́ tọlọ́run.
is that we should be that of God.
Ẹ fi inú mímọ́, ìwà rere.
Use a clean heart, good attitude.
Ẹ fi rin ìrìn àjò ọdún yìí o.
Use it to walk through the journey of this year.
Idà ìdájọ́ pọ̀ níbi gbogbo.
There is a lot of sword of judgment everywhere,
Kì í ṣe Nàìjíríà nìkan.
not Nigeria alone.
Àwọn president kan wà tó jẹ́ alágbára ni wọ́n
There are some presidents that they are powerful
ní orí ilẹ̀ ayé yìí
in this world.
Ni wọ́n máa kọjá lọ lọ́dún yìí.
They're going to pass away this year,
Even though gan
even though
ìyá kan kú lòún bọ́ bẹ̀.
the mother of one died and he was enthroned.
Ikú ti wà nínú palace.
There's already death in the palace.
Tó wò ó pé jẹ salad tó jẹ, chocolate tó jẹ, coffee tó mu, dáadáa.
That eat the salad, eat the chocolate, eat, take the coffee, take whatever you want to take, eat whatever you want to eat, eat them very well.
Ìrìn àjò tó rìn lọ́rùn tóun tèmi àti ikú tí táàjọ rìn, tètè mu kọfí.
Because of the journey he's going to walk with death.
Tóun tó yẹ ká ṣe jù nínú ọdún yìí o.
There's nothing we should do this year.
Ẹ rìn nínú inú mímọ́ àti ìwà rere.
Walk with a pure heart and be of good attitude.
Ní ó wá kú sí ṣọ́ọ̀ṣì.
I'm not asking you to come and die in the church.
Jesus, Jesus, Jesus.
No, not at all. Not at all.
Jẹjẹrẹ rẹ tó jẹ́ pé ẹ ti gbàdúrà gbàdúrà, àdúrà ti gbóyún.
Gbàdúrà, ò gbégbèsè.
Not just praying without taking steps.
Àdúrà máa gbóyan.
Prayer can make you to look old.
O tún gbà náà, ìrònú ló tún chapter, ìrònú ló tún mú gbọ́.
And after praying, you now start thinking.
Oh, gbégbèsè.
You're not taking any step at all.
Gbogbo ẹni tó ń lo agbára ewé àti egbò láti máa da ọ̀nà yín rú, láti máa fogun jà yín, èmi dúró bíi Násìrì Olódùmarè. Mo ti ẹnu bọ àṣẹ Olódùmarè, mo pa á ní àṣẹ lórúkọ Jésù, Ọlọ́run kó dá wọn lẹ́jọ́ ikú. Mọ̀mọ́, kí ló ń tẹ̀ ńlá kọjá? Dádì, kí ló ń tẹ̀ ńlá kọjá? Kí lẹ ti gbàdúrà lé lórí títí tẹ́ ti gbàwẹ̀, tẹ́ ti lọ káàkiri, ṣùgbọ́n tí ò ti sí ọ̀nà àbáyọ? Olúwa ní pé kẹ́ ẹ jájọ gbàdúrà, ẹ jájọ wádìí kí làṣírí ogun yẹn àti pé kí ni ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi máa pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ní +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Olúwa ní kí n ṣe àkànṣe òróró tí a lò wọnú ọdún 2026. Gbogbo ẹ̀yin náà tẹ́ ẹ bá láǹfààní, tẹ́ ẹ fẹ́ nípa àti òróró yẹn, ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ọ̀fẹ́ ni Olúwa ní kí n fún àwọn ènìyàn. Ẹ̀yin náà lè pe nọ́mbà yẹn. Lórúkọ Jésù, ẹ rí ọ̀nà àbáyọ. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló máa ń ṣẹlẹ̀ lórí òkè tá a wà. Lórúkọ Jésù, ayé tí yín náà máa gba ìyanu. Ó ti rí bí ó ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you. Stay blessed in the name of Jesus. Amen.